لله الذي بنعمته تتم الصالحات، مجيب الدعوات، رفيع الدرجات، هو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات، رافع السماوات ومنزل الآيات. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run Ọba, orí àjẹjẹ tán Ọlọ́run Ọba fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé, àwọn sàhábà rẹ̀ àti àwọn tí wọ́n gbìyànjú láti ní pé kọ́lọ́run Ọba kó mú adépa bá wọn tí ìdọ́jọ́ mẹ́rin kí á mọ̀. Àtọ̀rọ̀ àánú Ọlọ́run Ọba, àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run Ọba fún àwọn òbí wa, àwọn afá wa, àwọn alájọṣe wa àti gbogbo mùsùlùmí àti títí dọ́jọ́ mẹ́rin kí á mọ̀. Kọ́lọ́run kó fi àánú rẹ̀ bá gbogbo wa lò. Pẹ̀lú Ọlọ́run, súra tá fi máa bá wa sọ̀rọ̀ lẹ́nu, tá fi máa gbára níyànjú, wọn náà ní Suratul Hajj, aya 77 àti 78, àwọn náà ní last two verses Suratul Hajj. Gẹ́gẹ́ bá ṣe máa mọ̀ pé Suratul Hajj, Suratul Makiyya náà. Ọlọ́run Ọba ó kú wá sákìyèsí. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ya ayyuhal ladhina amanu irka'u wasjudu wa'budu rabbakum waf'alul khayra la'allakum tuflihun. Wajahidu fillahi haqqa jihadihi huwa ijtabakum wa ma ja'ala alaykum fid-dini min harajin millata abikum Ibrahim wa sammakumul muslimina min qabl wa fi hadha liyakuna ar-rasulu shahidan alaykum wa takunu shuhada'a 'ala an-nas. Fa aqimu as-salata wa atu az-zakata wa'tasimu billahi huwa mawlakum fa ni'mal mawla wa ni'man nasir. Adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Nítumọ̀, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu irka'u, ẹ̀yin tí ẹ̀pẹ̀rẹ̀ yín mú mi ní ẹ̀yin tẹ́ gba Ọlọ́run Ọba gbọ́, irka'u, ẹ tẹ̀ kọ̀kọ̀, wasjudu, ẹ forí balẹ̀, wa'budu rabbakum, kẹsì Ọlọ́run Ọba yín, waf'alul khayr, kẹwàá ṣe dáadáa, la'allakum tuflihun, kẹba lè jẹ́ ìkan náà àwọn tí ó jèrè láyé àlùkìyámà. Àwọn nǹkan tọ́lọ́run fi kalẹ̀ sí inú báàsì, nǹkan tó parí rẹ̀ náà ni pé gbogbo nǹkan ẹni tó bá fẹ́ ṣòye láyé àgbójẹ́ kó ṣe àwọn kan yìí. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, mo pè é tẹ́lẹ̀ gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Ṣé mo gbọ́ Ọlọ́run Ọba gbọ́ lásán ṣó tó? Níbi a sọ pé ṣahada, a sọ pé la ilaha illallah ṣó tó ń pé kí a sọ kání mú mi léyàn. Bọ́lá ṣe sọ fún wa nínú Suratul Hujurat. Ní qalatil a'rabu amanna qul lam tu'minu walakin qulu aslamna. Àwọn alábá wọn ní àwọn alábá ọkọ wọn láwọn àwọn gbọ́ Ọlọ́run Ọba gbọ́. Ọlọ́run ní kúlẹ̀ ìwà Ànábì sọ fún wọn pé ẹ ti gbàgbọ́, walakin qulu aslamna, ẹ kà sọ pé ẹ ti gba Islam lásán ni. Nítorí pé lamma yadkhul al-iman fi qulubikum, nítorí pé ìmánì ò tí ì rí lẹ́nu ọkàn yín. Fa in tuti'u Allaha wa rasulahu, tẹ́ bá tẹ̀lé Ọlọ́run Ọba àtànábì rẹ̀ bó ṣe yẹ kẹ́ ẹ tẹ̀lé, la yalitkum min a'malikum shay'a, àwọn iṣẹ́ tẹ́ ti ṣe síwájú àtàwọn ìtẹ́ ṣe sẹ́yìn, Ọlọ́run Ọba kò ní fi kàkàrà rẹ̀ nínú rẹ̀ fún yín. Inna Allaha ghafur wallahu ghafurur rahim. Ọlọ́run Ọba lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe tán, Àwọn èyí tẹ̀ bá rí ṣe ń bẹ̀, Ọlọ́run ọba yóò ṣàforíjì fún yín. Rahimun, lẹ́yìn ìgbà tó bá ṣàforíjì fún yín tá yóò padà kẹ́yìn. Ọlọ́run wa ní irka'u wasjudu wa'budu rabbakum. Ìyàn tí ló bá tó bá lóun ní ìmá ni Ọlọ́run bá yóò kọ́kọ́ rìn, yóò kọ́kọ́ climb the spiritual ladder náà. Spiritual lọ́wọ́ preach wa bí ìyàn tó bá fẹ́ ṣe, nítorí Ọlọ́run bá báàsì tó Ọlọ́run bá tẹ̀lé, Ọlọ́run sọ̀rọ̀ pa jihad bẹ́ẹ̀ ni. Ìyàn tó bá fẹ́ ṣe jihad, fákìlì shay'in la yu'ti, ìyàn tí kò bá ní nǹkan òkè ń fún yàn ní nǹkan wọn, àfi kó jẹ́ kókó túra rẹ̀ ṣe náà. Irka'u, kẹtọ́ di pé ẹ máa tẹni dáadáa, àfi kó jẹ́ pé ẹ kọ́kọ́ súnmọ́ àwọn Ọlọ́run ọba yín náà. Báwo ni a ṣe súnmọ́ Ọlọ́run ọba? Pẹ̀lú spirituality náà ni kí a súnmọ́ Ọlọ́run ọba pẹ̀lú rúkú. Ìbádà Ọlọ́run ọba sọ̀rọ̀ fún wa mi. Báwo la ṣe fẹ́ attain peak spirituality wa lọ́wọ́ ọba sọ̀rọ̀ fún wa mi. Tẹ́bá kírun tán, nítorí àwọn afa onítafsir, ìgbà tí wọ́n sọ̀rọ̀ bá àyà yìí, wọ́n máa ní fúdùlẹ̀ suratul Hajj bí sajdatayn, wọ́n fi sájà méjì wọ́n fi ṣe ọlá fún suratul Hajj. Bó ti jẹ́ pé àwọn afa kan ní kò rí bẹ́ẹ̀, àwọn afa kan lórí bẹ́ẹ̀, àmọ́ kò ṣe tán lọ nìyẹn. Bàtà àwọn afa kan ní kò rí bẹ́ẹ̀, some of them ní kò ń ṣe sùjú Ọlọ́run bá ń sọ̀rọ̀ mi directly, ní pé ìrun Ọlọ́run bá ń sọ, ní pé so ọmọ mi ní pé a máa kí ẹ̀ dá ìrun ni. Èyí tó bá jẹ́ nínú méjèèjì, nǹkan tá a fẹ́ mú bẹ̀ ni pé Ọlọ́run bá ní ká súnmọ́ òun pẹ̀lú àwọn nǹkan tó ní ká fi súnmọ́ òun, ìyẹn ìbádà, ìyẹn ìbádà. Kí wá ní àwọn samarot ìbádà? Kí ni ìbádà fẹ́ fi sí wa lára? Wọn Ọlọ́run bá fi wá fi tẹ̀lé fún wa. Waf'alul khayr morality. Ṣàlẹ̀ níyà ń ṣe ìbádà, ìyá tí kò bá wà morally òkè ṣàlẹ̀ ló wọ́n ń ṣe ìbádà. Ṣọ́nà ọba là ń sìn tó tọ́, ẹ jẹ́ ká wòye síra wa. Èèyàn tí kò bá wà morally òkè kò lè ṣe jihad, bá ṣe sọ fúnra wa láti bẹ̀rẹ̀. Nítorí pé gbogbo nǹkan tí a bá ń fọwọ́ ara rẹ̀ dé látòkè yóò máa tú láti sàlẹ̀ náà ni. Èèyàn tí ò dáa kò lè pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba, àfi kí gbogbo wa ká yẹra wa wò. Ìgbà tó Ọlọ́run ọba tó fẹ́ gbé ànábì dìde, kó tó di pé ànábì di òjíṣẹ́, nǹkan tó Ọlọ́run ọba kọ́ fi pọ́n ilé púpọ̀ jù, Ọlọ́run fi wà pọ́n ànábì lé. Àwọn tí wọ́n tako ànábì, wọ́n mọ̀ pé kò kí ń ṣèyàn burúkú. Aja'ala alihatan ilahan wahida inna hadha la shay'un ujab. Nǹkan tí wọ́n takò lára yẹn ni pé àwọn Ọlọ́run ọba, àdúrà Ọlọ́run ọba tá à ń sìn ìwọ wa ní wọn àti ìbí àbùkátà wa tán wà lẹ́yọ̀kan ẹ̀yọ̀kan lásán, ó takò láká ìwọ̀n nǹkan tí ànábì wa ó ju láká ìwọ̀n lọ ni. Ànábì ní adabani rabbi fa ahsana ta'dibi, Ọlọ́run ọba mi ó kọ́kọ́ kọ́ mi lẹ́kọ̀ọ́ ni, fa ahsana ta'dibi, ó kọ́ mi lẹ́kọ̀ọ́ yẹn, ó kọ́ mi perfect. Ọlọ́run ọba náà wá sọ fún wa, ó compliment ọ̀rọ̀ tá nàbì sọ nínú Quran, ó ní wa innaka la'ala khuluqin azim. Ìwọ ló fi ń dáa jù nínú àwọn èèyàn nínú ìwà. Àpèjúwe èèyàn tí ó ń sin Ọlọ́run ọba tíwà rẹ̀ ò dáa, tó àbí tó lóun sin Ọlọ́run ọba tíwà rẹ̀ ò dáa. Ẹ jẹ́ ká wo a scientist for maybe 10 years, ó wà ní laboratory, ó ń ṣe research, ó ń ṣe research, ó wá jáde lọ́jọ́ kan, wọ́n á ní, "Ah, mo ti dààmú púpọ̀, mo ti ṣe research yìí púpọ̀." Kí làwọn yóò béèrè rẹ̀? Where is your result? Kí ni result spirituality wa? Ṣé Ọlọ́run ọba kan ní ká wá sí òun, ká wá máa forí kalẹ̀, ká wá máa ṣe, ká wá máa gbàwẹ̀ lásán ni? Ṣé kò sí, kò ń ṣe pé Ọlọ́run ọba kò fẹ́ kó bí kankan sí wa lára ni? Ká ní à ń sin Ọlọ́run ọba ń tòótọ́ ni, ṣé báyé wá ṣe rí ló ṣe yẹ kó rí? Ọlọ́run ọba ń sọ fún wa nù Surat Ankabut tó dàbí bí around page ẹlẹ́kẹ̀ẹ́fà, utlu ma uhiya ilayka minal kitab wa aqimis salah Inna as-salata tanha 'anil fahsha'i wal munkar wa la dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un. Ọlọ́wọ́ bá ní utlu ma uhiya ilayka minal kitab, ẹ máa kà nǹkan tí àti àfihànjẹ́ sí yín láti inú tírà ọlọ́wọ́ bá, ẹ máa ka Qur'an. Wa aqimi s-salat, ẹ kí irun. Inna as-salata tanha 'anil fahsha'i wal munkar. Wọ́n ṣe pé ìròyìn la wà interested nínú nǹkan tí ìròyìn yóò bí fún yín làwọn ọlọ́wọ́ bá ta afẹ́ kó afẹ́ kí ìrun kó bí nǹkan kan sí yín lára ni nǹkan tí ìròyìn yóò bí. Wọ́n ṣe pé tábà sin ọlọ́wọ́ bá kò dá nǹkan kan kún ọlọ́wọ́ bá, tábà sin ọlọ́wọ́ bá kò dín nǹkan kan kù lára rẹ̀. Àmọ́ aqimi ssalat, nítorí pé inna salata tanha 'anil fahsha'i wal munkar, nítorí pé ìrun máa ń gba ìwà burúkú, àwọn ìwà ìrírí, àwọn ìwà tó yẹ pé ojú ògbúdọ̀ bá yàrá rí, ó máa ń gbà lọ́wọ́ yẹn ní wala dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un. Tábà wáyà ìdàdà ó yẹ kó wá jẹ́ pàmò ṣé mùsùlùmí ni wọ́n á lòótọ́ àti aṣáájú àtọmọ ẹ̀yìn, tálá lè wo tálá lè ní ẹni epitome of religiosity ni, tálá lè wo tálá lè ní a mo ṣe wo ẹni oúnjẹ kí n máa rántí Ọlọ́run ọba, tálá lè wo bẹ́ẹ̀ láàrin wa. Nípa ní àwọn èèyàn púpọ̀, àwọn èèyàn dáadáa wọn àfi bẹ́ẹ̀ sí láyé mọ́. Ṣé kò sáwọn èèyàn dáadáa láyé mọ́ ni? Àwọn èèyàn dáadáa wà nínú ayé àjọ gbáyé, àmọ́ ó dàbí ọ̀gá tó kọ́ ọmọ 100 ní kíláàsì tí èèyàn kan lásán wá pàṣẹ. Kíláàsì olódò ni bó ti yẹ pé èèyàn kan kíláàsì ojú tí èèyàn kan láti sọ pé èèyàn kan pàṣẹ nù rẹ̀. Àwa tá a wà nù ayé àdá ni ò jẹ́ kí gbà wá dáa. Afa olórin kan, Imam Hussein nanu wa kọ wọ́n ní wọ́n fi zaman intiqad wa ishtibahi tafanda al-khayr wa salahahu dallu wa azza bi dhullihim ahlu safa wa ba'a al-amiruna bi kulli 'urfin fama an munkarin fi an-nas nahi fasara al-hurr lil-mamluk 'abdan فما للحر من قدر وجاه، فهذا شغله طعم وجمع، وهذا غافل سكران لاهي. Wọ́n ní waqa'na fil khataya wal balaya, nínú àsìkò tá a wáyé, àsìkò Imam Hussein, Allah akbar kabira, wọ́n wà nínú àwọn kúrúnù fọ́dọ́là. Wọ́n wá ń sọ nígbà yẹn ní pé àwọn wà nínú àwọn mistakes tó pọ̀, àwọn ti bọ́ sínú àwọn mistakes tó pọ̀, wal balaya, àwọn ti bọ́ sínú àwọn àdánwò tó pọ̀. Àwọn wà ní ìgbà tó jẹ́ pé nǹkan ti dojúrú. Tafana al-khayr, ire tí ń kú lórílẹ̀, àwọn dáadáa tí ń kú lórílẹ̀, wa sulaha dhallu, àwọn ẹni ire wọ́n ti ń dẹni yẹpẹrẹ lórílẹ̀. Ẹ jẹ́ ká wo ilé ayé bá ṣe ilé ayé lọ, àwọn èèyàn tó bá jẹ́ dáadáa nínú ilé ayé wa yìí, criminals láyé máa wọ́n, nítorí wípé àwọn ìjọ méjì náà ló wà láyé. Àwọn ìjọ ọlọ́wọ́ ọba wà, àwọn ìjọ àwọn èèyàn burúkú náà wà, ìjọ ṣètọ́n. Àwọn ìjọ bí àwọn ẹni ọlọ́wọ́ ọba bá ṣe máa ń mú ṣètọ́n lọ́ta náà làwọn ẹni ṣètọ́n wọn kì í fẹ́ láwọn ẹni ọlọ́wọ́ ọba sójú. Lásán la rò pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀ ni. Ká ní bóyá wọ́n ṣe fojú wo gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ ní àwọn Islamic countries, ká ní wọ́n ṣe fojú wo, nítorí pé ayé wo as human rights ní ni ayé ò fojú ẹ̀sìn wo, wàhálà ẹ̀sìn sí ni. Gbogbo àwọn wò wípé nítorí pé à ń wá sympathy àwọn, nítorí gbogbo àwọn Jew, gbogbo àwọn kọ́nà gbà bọ́nu nǹkan tí Israel ń ṣe o, gbogbo Jew kọ́ ló gbà bọ́nu Zionism o. Nítorí bẹ́ẹ̀ àwọn mùsùlùmí àwọn wá sympathy àwọn ẹni bí kò jẹ́ ká fojú ẹ̀sìn wo. Àtàwọn ibùn tá a bá fẹ́ píríṣẹ̀ fáwọn yẹn ni pé èyí ẹ̀ wo nǹkan báyìí, Ojú human rights la fi wà àfojú ẹ̀sìn wo. Ẹni tí a bá ti fojú ẹ̀sìn wo kò ní di nǹkan tó yẹ kí gbogbo mùsùlùmí kí wọ́n gbárùkù tì. Àfi ká fojú ẹ̀sìn wo wàhálà tó ń ṣe wá lórí ayé. Àwọn ẹni rere wọ́n di àwọn ẹni, wọ́n di ẹni bí níwájú àwọn aráyé, nítorí pé báwo ṣe kádàrá ayé sẹ̀, àwọn ẹni bí wọn nífẹ̀ẹ́ káwọn ẹni rere rọrùn lọ. Ẹ jẹ́ ká wòyàn tó jẹ́ bí politician àbí wọ́n kàn fi àwọn appoint yẹn kan sí ipò kan, wọ́n á bí owó bì kan, wọ́n á ní owó àwọn èèyàn ní kíní, ẹ má jẹ́ àwọn, ẹ má jẹ́ ànánàkúnná yẹn. Àbí ibi tí wọ́n ti kọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n kọ́ ọ sọ́dọ̀ àwọn mọ́gàjì ọ̀dọ̀ wọn ni pé alájẹ ẹ̀rọ Ibrahim ni, ṣé kò mọ̀ nǹkan tí ń ṣe ni à ń pín owó báyìí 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 ló sọ níbi kíní lé ní Abdulrahim. Alájẹ ló wà pé Abdulrahim slot wa ló lè jẹ́ káwa náà lò. Even àwa tá jẹ́ mùsùlùmí gan, takura mùsùlùmí tá ṣe ìdá ìmọ̀ wa náà wọ́n pé ó ti dé ọ́fíìsì yìí, ó ti tó bí ọjọ́ 3, bàtà tí wọ́n láwùjọ yìí náà kò parọ́ rẹ̀ ni. Gbogbo wa corruption, gbogbo wa lájọ wà involve nù rẹ̀. Kọ́lọ́ wọn bá kó ṣàánú wa ni. Wa azza bi dhullihim ahlu safa, níbi yẹpẹrẹ àwọn èèyàn dáadáa yìí, àwọn ẹni bí àwọn òmùgọ̀ láyé, àwọn náà wá di èèyàn, àwọn di àwọn èèyàn pàtàkì láyé. Wa ba'a al-amiruna bi kulli 'urfin, àwọn èèyàn tí wọ́n máa ń pàṣẹ dáadáa wọ́n ti ń di èèyàn burúkú. Àwọn àfa àwọn ọ̀gbọ́kànlẹ̀ ọlọ́wọ́n ọba mọ́. Ṣé tàwákùlù kò sínú ẹ̀sìn mọ́ ni? Àfa náà ń sáré ayé, wọ́n sá ìsakúsa. Ṣé bó ṣe ká máa gbègbà lọ́ni? Tọ́lọ̀ bá ti sọ fún wa pé wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Ọlọ́run bá ní gbogbo àwọn tá a dá sórílẹ̀, illa ala Allahi rizquha, gbogbo wọn àti làbọ̀ àkànníkẹ́yìn gbìyànjú lé, àkànníkẹ́ gbìyànjú díẹ̀ ni. Huzzi ilayki bi jiz'in nakhla saqit alayki rutban janiyya. Nǹkan tá a ní kẹ́sì náà ní kẹ́kẹ́ gbìyànjú díẹ̀ náà ni arzikì yá mọ́ wa báyìí. Àwọn àfa àwọn ẹni Ọlọ́run, àwọn tá expect pé kí wọ́n mú wa súnmọ́ Ọlọ́run wa, wọ́n exemplify ìsúnmọ́ Ọlọ́run ọba fún wa mọ́. Fama an munkarin fi nnasi nahin, táwa ni ó kọ̀ fáwọn èèyàn, ta ni ó kọ̀ aburú fáwọn èèyàn? Nkí Ọlọ́run bá fi tó fi ròyìn ìjọ wa yàtọ̀ sí àwọn tó fi ládájọ́ àwọn èèyàn yòókù lọ. Ó ní kuntum khayra umma ukhrijat linnas ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar. Ẹ̀yin lè fi ń da nínú àwọn èèyàn nítorí pé ukhrijat nínú àwọn èèyàn tí a gbé dìde sórí lẹ̀, ta'muruna bil ma'ruf, kí ni ìdí? Nítorí pé máa ń pàṣẹ dáadáa fáwọn èèyàn, wa tanhawna 'anil munkar, ẹ̀rẹ́ máa ń kọ́ aburú fáwọn èèyàn, wa tu'minuna billah, ẹgbẹ́ Ọlọ́run ọba gbọ́. Àwọn èèyàn tí ó yẹ kán àtọ́ ẹkún wọn mú wa súnmọ́ Ọlọ́run ọba, wọn mú wa súnmọ́ Ọlọ́run ọba mọ́. Fasara al-hurru al-mamluki 'abdan, àwọn ẹrú, àwọn èèyàn gidi wọ́n di ẹrú fáwọn, àwọn di ẹrú fáwọn ẹrú ń sìn. Famali al-hurri min qadrin wa jahi, ẹrú tó yẹ pé èèyàn gidi tó yẹ pé kò ní alo ayé lè pé àwọn èèyàn gidi wọn ní iyì mọ́. Fahadha shughluhu ta'amun wa jam'un, ẹrú tẹ̀sí tí ẹrú tó dàbí láwùjọ yìí, shughluhu ta'amun wa jam'un, nǹkan tó pèsè ara rẹ̀ pẹ̀lú ó ṣà ń tàn mọ́ láyé ni, ó ṣà ní kíní ni, kó ní kíní ni, gbogbo àwọn kan tó yẹ pé kò ní, ó kàn máa kó jọ láyé ni, díẹ̀ díẹ̀ tó nà mẹ́ yóò nà ó kó jọ fáwọn tó yẹ kó máa yẹ ẹ̀rì tẹ̀ láyé ni. Tó bá kó jọ ju èyí tí kò yẹ kó jọ lọ, yóò nà a lè ní kó fi wà ìsàn, a lè ní kó fi wù kankan déédéé nǹkan tó lọ́wọ́ bá ní oníkálukú nà láyé, oníkálukú nà gbogbo nǹkan tá bá ní láyé á ní. Wàhálà wà fún sàkúrọ̀ láàyè, ìyẹn tí a expect pé kó jẹ́ ẹni Ọlọ́wọ́ bá láàrin wa, gọ́ọ̀fìn ó ti fọ́nú fọ́ra ń pa Ọlọ́wọ́ bá sàkúrọ̀, ohun ìrà kò mọ̀ nǹkan tí ń ṣe má láyé láàyè, gbogbo nǹkan tí ń ṣe láyé kò yé má. Ṣé àwọn akápẹ́rẹ́ tá a fẹ́ ṣe dáhà fáwọn èèyàn, ṣé nǹkan tá à ń ṣe láyé ṣó yé wa?
Ṣé bó ṣe ká lórí ayé là ṣe ń lò? Ọlọ́run ní waf'alul khayr la'allakum tuflihun. Exemplify morality láyé, la'allakum tuflihun, kẹ́bà lè wà nínú àwọn èèyàn tí ó jèrè láyé. Ọlọ́run ọba wa ní wajahidu fillahi haqqa jihadi. Ẹ gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ọba gẹ́gẹ́ bó ṣe kẹ́ gbìyànjú nípa apá ìgbìyànjú. Nǹkan tó Ọlọ́run bá ń sọ fún wa bí, Ọlọ́run bá ń sọ fún wa ní pé tábà ti exemplify spirituality náà, morality ta wà morally upright, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ní fẹ́ kí ayé lọ bó ṣe yẹ kó lọ. Ẹ gbìyànjú lẹ́yìn ìgbà tẹ́ ti túnra yín ṣe, ẹ gbìyànjú. Àwọn èèyàn tí wọ́n fẹ́ kí òfin Ọlọ́run bá múlẹ̀ lórílẹ̀, ẹ takò wọn, ẹ bá wọn jà. Jihad náà ni a ti wá lórí ayé débi pé àwọn èèyàn kan tẹ̀ sọ pé wọ́n ti àti lórí ayé pé kò sí jihad mọ́nú ẹ̀sìn, tó jẹ́ kọ́ Ọlọ́run bá sọ fún wa nínú Quran, ó ní kutiba alaykumul qital wa huwa kurhun lakum wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ó ní ẹ kórìíra qital, ẹ kórìíra kẹ́ jà sójú ọ̀nà ọba wọ́n kutiba alaykumul qital, a ṣe qital, a ṣe jihad lóyún, a ṣe ní ọ̀ràn àyà fún yín, wa huwa kurhun lakum, bó ti jẹ́ pé nǹkan tí ẹ̀mí yín kórìíra ni. Kutiba iná Ọlọ́run fún siyam, àárín àgbà tó pàwẹ̀ rẹ ní kíní, kí ló tó jẹ́ pé jihad yìí ni wọ́n fẹ́ parí nínú ẹ̀sìn? Àwọn ọ̀tá Ọlọ́run wọ́n lu àwọn èèyàn tí à ń rí bí ẹni Ọlọ́run ọba, àwọn èèyàn tí wọ́n ṣe ìdí àkọ́dásà, wọ́n lò wọ́n, wọ́n á fi infiltrate ẹ̀sìn. Allahu Akbar. Sayyid Sabiq wọ́n kọ tírà wọn Fiqh Sunna, wọ́n kọ ìgbà tí ìkànnà àfa Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, wọ́n ṣe sọ Fiqh Sunna. Bí sọ Fiqh Sunna ṣe dáa tó, kitab jihad wà nù tíra Sayyid Sabiq kọ sọ Fiqh Sunna, kò sí jihad bẹ́ẹ̀. Ṣé kò sí jihad nínú ẹ̀sìn ni? Ṣé kò sí kitab nínú ẹ̀sìn ni? Ọlọ́wọ́ bá ní jahidu fillahi haqqa jihadi, ẹ gbìyànjú sójú ọ̀nà Ọlọ́wọ́ bá láti ọ̀dọ̀ ara yín, ẹ kọ́kọ́ tún ara yín ṣe náà. Lẹ́yìn ìgbà yẹn náà, ẹ wage war against àwọn èèyàn tí wọ́n bá lófin Ọlọ́wọ́ bọ̀ ní múlẹ̀. Ọlọ́wọ́ bá ní huwa jtabakum. Ọlọ́wọ́ bá nítorí ilé ìlàjì sàyín lẹ́sà o. Ọlọ́wọ́ bá ṣàyín lẹ́sà pẹ̀lú àwọn ìbádà àti dáadáa, àwọn ọmọ dáadáa àti jihad sójú ọ̀nà ọba, protection territory ọlọ́wọ́ ọba, nítorí pé ọlọ́wọ́ ọba kan lò wá ní. Qatiluhum yu'adhibuhumullahu bi aydihim. Ọlọ́wọ́ bá ní ẹ bá wọn jà, ọlọ́wọ́ bá fẹ́ fìyà jẹ wọn látọwọ́ yín. Ọlọ́wọ́ bá kádàrá, ọlọ́wọ́ bá lágbára láti fìyà jẹ àwọn kèfèrí directly. Ọlọ́wọ́ bá ìgbà tó ọlọ́wọ́ bá àti ọlọ́wọ́ bá ní kí Musa jáde kúrò ní inú ìlú. Musa ń lo, ó ń wo Fìràhùn lẹ́yìn, ó ń wo River Nile níwájú. Àwọn Bani Israẹla ni wọ́n ń dààmú Musa yìí. Wọ́n ní Musa ọ̀pọ̀lọpọ̀ kan wá ní ó kà kó wa jáde ní, ó kàn wá fìyà jẹ wá mí ni, báwo la ti fẹ́ lọ́nà lọ́ mí? Ọlọ́wọ́ bá sọ fún pé idrib bi'asaka al-bahr. Ọlọ́wọ́ bá kádàrá, ọlọ́wọ́ bá ní fi ọ̀pá rẹ̀ kan odò, ṣọ́pà ọ̀pá lágbára láti fi dòdò ni. Ẹ̀ gàgà lọ́rọ̀ ọba wa kó jẹ́ bọ́lá ọba ṣe sọ fún wa bí ọ̀rọ̀ Mariam yẹn kan náà pé huzzi ilayki bi jiz'in nakhla saqit alayki rutban janiyya. Kan ọlọ́ Mariam, ìgbà tí ọlọ́wọ́ bá fẹ́ sọ̀rọ̀ yìí fún Mariam wíkì púpọ̀, àmọ́ ọlọ́wọ́ bá kàn ní kó fọ kó mi igi ọ̀pẹ. Mariam jẹ́ kó ṣe ẹ̀bí màtá kò lágbára, able bodied men wà ní mi igi ọ̀pẹ. Ọlọ́wọ́ bá kàn ní kó kàn gbìyànjú tiẹ̀ náà ni kó kàn fọwọ́ yẹn Kan igi yẹn kó kàn tì díẹ̀. Sáàkìtà alẹ́ kiri tó bá jẹ́ níyà ọlọ́wọ́ bá òjò yóò rọ̀ àwọn dàbínù tí wọ́n ti kan ọlọ́wọ́ bá rọ̀ kalẹ̀ fún ọ. Ọlọ́wọ́ bá ìgbìyànjú lásán ọlọ́wọ́ bá nípa ṣe kò ń ṣe wípé jihad wa ni ó jẹ́ nǹkan kan wájú ọlọ́wọ́ bá. Àmọ́ nítorí wípé ọlọ́wọ́ bá fẹ́ kí position wa, ọlọ́wọ́ bá fẹ́ elevate wa láyé, ó fẹ́ elevate wa láti àmà. Tó pé kò sáwọn èèyàn tó yẹ pé wọ́n wà ní ipò tọ́lọ̀ ọba fi àwọn mujahideen sí lọ́jọ́ òkúta kìámà, ipò tó jẹ́ pé àwọn èèyàn ó wọ́n wà, wọ́n máa ẹ́ ní envious position ọlọ́run bá wọn sí lọ́jọ́ òkúta kìámà. Ọlọ́run bá wá rọ̀ wá oníkàwọn náà gbìyànjú. Ó ní wa ma ja'ala alaykum fi ddin min haraj. Ọlọ́run ọba yín kò fi nǹkan kan tó le jù fún yín nínú ẹ̀sìn yín. Gbogbo àwọn nǹkan tá a ní kẹ́ ṣe yín náà ni kẹ́ ẹ súnmọ́ wa spiritually, kẹ́ ẹ súnmọ́ wa morally, kẹ́ ẹ sì gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ọba. Gbogbo àwọn nǹkan tá a ní kẹ́ ṣe náà ni Ọlọ́run ọba ò pé nǹkan tí ẹ̀ lè ṣe kò pé àbọ̀ wá lọ́rùn nínú ẹ̀sìn. Millata abikum Ibrahim. Ọlọ́run ọba wá fi Ibrahim bàbá wa, personality, spirituality, Ọlọ́run ọba fi ṣe example fún wa. Kí ló dé tọ́lọ́run ọba fi lo Ibrahim alayhi salatu wa salam? Ibrahim àti àwọn tá a pèrè àwọn mùmínì àtàwọn kèfèrí, àwọn Jew àtàwọn Christian, gbogbo everybody, gbogbo alọ́pàá lọ́dọ̀ Ibrahim ní bó ti jẹ́ pé àwa gẹ́gẹ́ la tẹ̀lé Ibrahim, àwa la tẹ̀lé ìlànà tí Ibrahim mú wa gẹ́gẹ́, àwa gẹ́gẹ́, àwa mùsùlùmí la tẹ̀lé alayhi salatu wassalam. Ọlọ́run bá fi Ibrahim, ó fi àpèjúwe ayé rẹ̀, Ọlọ́run bá fi ṣe example fún wa. Ọlọ́run bá ní huwa sammakumul muslimina min qabl wa fi hadha. Àwọn mufassirin wọ́n ṣàlàyé nípa huwa sammakum, huwa yẹn sọ́lọ́wọ́ ọba lọ́wọ́ ọba sọ̀rọ̀ pa rẹ̀ nípa sọ́lọ́wọ́ ọba ló sọ wá ní mùsùlùmí ni àbí Ibrahim ló sọ wá ní mùsùlùmí. Wa fi hadha, ọlọ́wọ́ wọ́n ti sọ wá ní mùsùlùmí láti wájú, láti àìsíwájú. Wa fi hadha min qabl wa fi hadha liyakuna ar-rasulu alaykum shahida. Mùsùlùmí nínú àwọn tíra tó ṣíwájú, mùsùlùmí lọ́wọ́ ọba pè é. Wa fi hadha, àti tíra ọlọ́wọ́ ọba yìí náà, liyakuna ar-rasulu shahidan alaykum, nítorí pé kí ànábì sallallahu alaihi wasallam kó wá jẹ́ ẹlẹ́rìí lé yín lórí. Ọlọ́run sọ nínú Suratu Nisa ní ọjọ́ kan, Ibn Mas'ud, wọn lábẹ́ Ibn Mas'ud náà ni wọ́n máa ń ka ànábì ní kí wọ́n ka Quran fún wọn, wọ́n ń ka Quran lọ fún wọn, wọ́n ń ka Quran lọ fún wọn. Wọ́n wá débi àyà kan ní Suratu Nisa ní Ọlọ́run ní fa kayfa idha ji'na min kulli ummatin bi shahidin wa ji'na bika ala ha'ula'i shahida. Wọ́n lànà bá bùsọ̀ ẹ̀kọ́ náà bá ní kó dákẹ́. Ọjọ́ tó yẹ pé a máa mú láti gbogbo ìjọ, a máa mú ẹni tí ó máa jẹ́rìí against wọn, a máa mú wọn wálé, a máa mú wálé wọn lórí. Wa ji'na bika ala ha'ula'i shahida. A máa mú ànábì náà, a ní kó wá jẹ́rìí against àwọn èèyàn pípọ̀ àwọn èèyàn rẹ̀. Yóò bẹ̀rẹ̀ ànábì bá kú sẹ́kún nítorí ìfẹ́ tá ànábì ní sí wa. Ànábì ò fẹ́ jẹ́rìí against wa, àmọ́ nítorí pé liyaqdi Allahu amran kana maf'ula. Wa takunu shuhada 'ala an-nas. Ẹ̀yin mùsùlùmí náà, kẹ́yìn náà bàlẹ̀ jẹ́ ẹ káfíń jẹ́ ìyẹn against àwọn èèyàn, nítorí pé tó fi lè jẹ́ pé ẹ̀yin kẹ́yìn lè ṣe lórí táwọn náà òfin lè ṣe. Nǹkan tá a ní kẹ́ ṣe náà ni kò ń ṣe nǹkan tó le púpọ̀ lẹ́yìn ẹni tó bá lè mú un lé fúnra rẹ̀. Wa takunu shuhada 'ala an-nas. Tẹ́ bá ṣe àwọn kìíní, àwọn nǹkan tá a ní kẹ́ ṣe yìí, ẹ máa jẹ́ ajẹ́rìí àwọn èèyàn tó yẹ kó wọn àṣẹlé lórí. Ọlọ́run bá dá wa padà pé tẹ́ bá ti ṣe gbogbo àwọn kìíní, tẹ́ ṣe jihad, tẹ́ wà spiritual okay, tẹ́ ṣe jihad bó ṣe yẹ kẹ́ ṣe. Tí ẹ̀sìn bá ti wà establish lórílẹ̀, fa aqimu ssalah, Wa atu zakat wa'tasimu billah wa mawlakum. Aqimu salata wa atu zakat. Tí ẹ̀sìn bá ti ṣe bó ṣe yẹ kó rí lórílẹ̀, ìrun kíkí yóò rọrùn fún yín lórílẹ̀, kò sí ẹ̀kan tí ó máa dààmú yín mọ́, ẹni wà nínú ìbẹ̀rù mọ́. Wa atu zakat, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lórílẹ̀, zakat yẹn máa máa rí yọ. Ọlọ́run bá ní i'tasimu billahi wa mawlakum, ẹ wá di Ọlọ́run ọba yín o, nítorí pé Ọlọ́run ọba ní òun ní ẹni tí ẹ máa tẹ máa kú lákọ̀yà sí. Fa ni'mal mawla wa ni'man nasir. Mandala ọba tí ó jẹ́ olùkọ̀yà sí, wa ni'man nasir. Mandala ọba tó jẹ́ pé òun ní máa ran àwọn ẹni rẹ̀ lọ́wọ́ táwọn ẹni rẹ̀ bá ti súnmọ́ bó ṣe yẹ kán súnmọ́. Tá bá ti gba Ọlọ́run ọba gbọ́, tá a sì bẹ̀rù Ọlọ́run ọba bó ṣe yẹ ká bẹ̀rù rẹ̀, tá a sì ní tàwákùnù Ọlọ́run ọba bó ṣe ká nínú rẹ̀, gbogbo nǹkan tá a bá ń fẹ́ láyé àtàlùkìyàmà Ọlọ́run ọba ó ṣe fún wa. Ibadallah, Ọlọ́run bá sọ fún wa pé tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe sóhun, ayé wa àtàlùkìyàmà wa òun ò mú ní òun ó ṣe nírọ̀rùn fún wa. I'tasimu billahi wa mawlakum fa ni'mal mawla wa ni'man nasir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi. Takbir. Adúpẹ́ pọ̀ fún Ọlọ́run tó lọ́n kí ó fi àwọn àyà tí wọ́n fi bá wa sọ kọ́lọ́run jẹ́ kó ṣe wá láǹfààní láyé bí àti ìjọba kíá lọ́n kí ó fi tún wá ṣe. Bí wọ́n ti sọ àwọn àyà yìí, á rí pé wọ́n sọ̀rọ̀ nípa spiritual training, àwọn nǹkan tí ìyẹn láti jẹ tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ jihad yóò dé, tí Ọlọ́run bá lè jọlá tí ó fi ṣe ní ọ̀run, tí ó fi mú yàn dúró. Ìsúnmọ́ Ọlọ́run ọba wa lọ́wọ́ ló ń gbẹ ká mójútó ìsúnmọ́ Ọlọ́run ọba látara àwọn ìbàdá tiwa, ká mójútó ìrun kíkí òun lọ̀gá níwájú àti àwọn ọ̀nà ìsúnmọ́ Ọlọ́run ọba mi, àwọn iṣẹ́ rí ká mójútó. Ní ṣókí àwọn kan tí àyà yìí sọ fún wa, spiritual training wa ká mójútó dáadáa. Yìí lọ́lọ́run ló ń sábàbí láti fi fẹsẹ̀ wa rinlẹ̀ níjọ́ tí jihad bá dé. Àwọn Yorùbá wọn ní tágbà jẹ yó kó tó ní àríwó. Sọ̀rọ̀ tí yẹn bá ní kankan tó jẹ yó tó jẹ tẹ́lẹ̀, tó bá débi jihad yóò sàdánù, yóò sàdánù. Torí nǹkan tí yẹn máa jẹ tẹ́lẹ̀, òun náà ní ìsúnmọ́ Ọlọ́run, ìsìn Ọlọ́run, ìrun kíkí, iṣẹ́ rí, gbogbo oníranran iṣẹ́ rí tá a mọ̀ tí ẹ̀sìn sanction, ká gbìyànjú àti mójútó. Ọlọ́run kó mú wa dúró, kó fi ẹsẹ̀ kọ̀ọ̀kan wa rinlẹ̀ lójú ọ̀nà àtọ́lọ́run láyé ń bì àti níjọ́ gbọdọ̀ kíá. Inshallah ta'ala pé tábàwọ̀ táìmù tébù wa, a sì ní tọ́pìkì ẹ̀ ọ̀kan sí nítorí pé a lọ máa múra fún ìrun jímọ̀. Ní ọ̀tẹ̀ yìí, inshallah by 11 a ti dá prógámù dúró.